Pé bàbá Adéníran òun fura sí wọn wípé ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ jọ wà pẹ̀lú bàbá Akíntóyè nínú abẹ́ òrùlé kan náà lọ́jọ́ kó tó di pé bàbá Adéníran wọ́n kúrò nínú ilé yẹn. Ọba ó wà ní orí ètò pẹ̀lú wa báyìí. Ọba tó bá wà ńbẹ̀, bá wa gbóhùn sókè. A máa fẹ́ jẹ́ bí òjú bíi 5 minutes, nǹkan tó o mọ̀ àti nǹkan tó sún ẹ́ gbà yẹn náà tó fi jáde láti lọ ṣe live video pẹ̀lú náà wà lára àwọn tó ń fi ẹ̀rí pé, ah, ọba, kí ló rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ tàbí wá jẹ́ bọ́n ṣe ń sọ nìyẹn. Báwo ló ṣe fi ẹjọ́ bàbá Adéníran tí ẹ fi sún àwọn èèyàn sáfẹ́ ba ìrìn àjò yìí jẹ́ ni, tó fi ní nǹkan tó rí àwa ò rí, nǹkan tó tí wọ́n mọ̀ àwa ò mọ̀, wípé ká tó wá sọ fún bàbá Adéníran? Ọba tó bá wà ńbẹ̀, message tó sọ ní ọjọ́ náà, mo dẹ̀ mọ́ tí mo Mr. Fatai wà nínú ìpàdé tá a pè é sí lọ́jọ́ náà lọ́hùn, tó ní ká sọ fún bàbá Adéníran wípé tó bá jáde fún ẹ pẹ́rẹ́. Ọba tó wà ńbẹ̀, ọba rán wa sí bàbá Adéníran, ó lóun ò ní jáde mọ́ níbọ̀ tí bàbá Adéníran tó bá jáde sí òun kó wá fún òun ní èsì ọ̀rọ̀ tóun sọ yẹn, ó ní nǹkan máa bàjẹ́, kó máa dàrú, nǹkan tóun ò fẹ́ sọ́ngbà yẹn, ìgbà yẹn gbọ́ngàn ló máa sọ náà. Ọba tó bá wà bẹ̀, bá wa gbóhùn sókè.
Ẹ ṣé gan-an nígbà mo kí gbogbo ilé o, mo kí brother mi, bàbá mi, daddy mi, ẹ̀yin wọ̀nyí, mo kí yín o. A kú dídí àsìkò yìí, a máa bí yín ṣe o. Olódùmarè wá kò ní gbé ọ̀dàlẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ rí ojú àṣebi òun lẹ̀ ń rí yẹn. Thank God wípé Yorùbá Nation ó sì kò dìdí títí di àsìkò yìí fún ẹ. Ẹ rí àwọn Yorùbá bọ̀ wá ní tí ò bá sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kò kí ń dédé ṣẹ́. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè. Ká dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akíntóyè, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho fún ìfaradà àti akitiyan wọn lórí struggle yìí. Because bí bẹ́ẹ̀ bá kọ́ ni gbogbo nǹkan ti collapse, but alhamdulillahi, mo bá wọn dúpẹ́, mo bá wọn dúpẹ́ fọlọ́run ọba. Ọlọ́run bá tó yàn wọ́n, àwọn alálẹ̀ tí wọ́n yàn wọ́n, wọ́n ti mọ̀ wípé àwọn náà ni wọ́n capable. Àwọn náà wọ́n lè ṣe kinní yìí, olófàá ló ṣe ní àwọn méjèèjì yẹn. Because aláwọn tèmi ń wò yìí ni, sister mi àti brother mi, ọ̀rẹ́ mi àti daddy mi, nǹkan ti collapse tipẹ́, àti ẹ̀ ti gbàgbé pé Yorùbá Nation kan wà. So kí wọ́n wá bá lọ́wọ́ náà, torí wọ́n ní ẹni tó bá lọ òun ló bá kú. Ẹ̀rí purpose tó jẹ́ kémi jáde ní time yẹn, fún àìní mi dùn pé ní Dr. Savage, Daddy Ògúnríbidó àti àwọn kọ̀ọ̀kan wọ́n pè mí lẹ́yìn ìgbà tí mo ṣe fídíò yẹn. Tí ẹ dẹ̀ ní kí n sì dákẹ́ ná, but inú mi dùn wípé àwọn kan fún mi ní advice, wọ́n pè mí pé kí n lọ shut down fídíò tí mo ṣe yẹn. Mo dúpẹ́ fọ́lọ́run pé mi ò tiẹ̀ ṣe yẹn. So irú ọjọ́ ìní ti máa dùn mí jù. Kí wọ́n á go straight to the point. Ẹ̀rí mo ti rí àwọn nǹkan yìí ní ìsinyìí, kò kí ń ṣe àsìkò tí mo fully dè fún mọ́ bàbá. Nǹkan yìí ti wà tipẹ́tipẹ́ because wọ́n máa ń pè mo jẹ́ ìkan lára àwọn ọmọ wọn tó máa ń wá tó máa ń lọ ní gbogbo ìgbà yẹn. Even táwọn àti ẹ̀ wà ní Porto Novo, àti ìgbà yẹn ni mo ti ń gbọ́ information yẹn. Ipò àtọ́kọ́ wà ní ọ̀dọ̀ aláàjì ẹnìkan tí wọ́n kọ́ gbélé ẹni fẹ́ dárúkọ ẹni yẹn. Èmi ti ń gbọ́ information gbogbo bí nǹkan ṣe ń lọ níbẹ̀. Tó jẹ́ pé àwọn bàbá kò jẹ́ nǹkan ń bẹ ní ọwọ́ mi tí mo fẹ́ tú, mo mọ nǹkan tí mò ń sọ. Gbogbo ìgbà yẹn ni bàbá ìyá àti ìyàwó wọn ni wọ́n ti ń plan láti pa olóògbé bàbá tó jẹ́ kọ́lọ́run fún wọn.
Ẹ máa bá wa share fídíò yìí o, eléyìí lágbára, ó gbẹnu tán o. Ọ̀rọ̀ bàbá Adéníran òun ni gbogbo yín gbọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá mi share, ẹ bá mi share. Lady K Ìfẹ́ Olúwaṣọ ló ń sọ̀rọ̀.
Ìyàwó Professor Dr. Adéníran because wọ́n ní wọ́n ṣe professor. Dr. Adé
Ẹ bá mi share, ẹ bá mi share, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ fi ojú àbùkù ẹjọ́ ẹni bí wo bàbá Akíntóyè, ẹ máa share, share, jẹ́ kí gbogbo ayé mọ̀.
ẹgbọ́n yẹn rí. So wọ́n ń ṣe gbogbo nǹkan yẹn láti jẹ́ kí olóògbé bàbá ó lọ, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́.
Ẹ mọ ẹni tó ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú.
Ẹnìkan wà tó jẹ́ pé ní woman yóò tí mọ irú èèyàn tí mo jẹ́, because èmi pẹ̀lú ẹni tí wọ́n wà níbẹ̀ a sún mọ́ ara wa dáadáa. Wọ́n sọ fún ẹni yẹn wípé tí olóògbé bàbá bá lọ, ọkọ òun ló máa jẹ prime minister, òun máa wá di first lady, òun máa jẹ first lady. Mo ní òpin gbọ́rọ̀ mi. So nípa délé yìí, Títí nǹkan yẹn wá lọ slowly slowly. Pàtó yá, ẹnu ọ̀dà tó máa ń ṣẹ́wó ni mo ní bẹ́ẹ̀ ni wọ́n máa ń send owó sí mi. Àìmọye ìgbà ni Professor àti Dr. Adéníran máa ń send owó sí mi tó wá ní mi gbọ́dọ̀ jẹ́ kí bàbá mọ̀.
Ṣé ń gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá?
Láàrú bàbá.
Ẹ máa share, ẹ máa share.
Mi ò sọ fún bàbá ní pé ẹ bà sọ fún bàbá rí títí bàbá tó jẹ́ Kòtónú, wọ́n lè po ní àjàṣẹ́lẹ̀ méjì léde láti Kòtónú.
Ṣé ń gbọ́ o, torí wọ́n fẹ́ gbowó.
Bí wọ́n ṣe ń gba dọ́là sọ́wọ́ ní àtàrà owó bàbá ni wọ́n gba sẹ́fà sọ́wọ́. Wọ́n kàn lè ṣàdédé pé èló ló gba ní dọ́là báyìí, màá dẹ̀ sọ fún wọn, wọ́n á sẹ̀lí náírà lára owó bàbá. So bóyá gbogbo nǹkan yẹn àwọn ti lérò yìí pé à bóyá gbogbo yẹn ni mo sọ fún bàbá tí wọ́n dẹ̀ máa ń ṣe nínú mi kì í ṣe èèyàn bẹ́ẹ̀, because mi mọ mo òkèèrè mo ti ń wò wọ́n tẹ́lẹ̀, mi lè sọ nǹkan yẹn títí pàtó wáyé tí wọ́n á dé Kòtónú, ibi tí mo ti wá mọ àṣírí everything yẹn, débi wípé bàbá yìí yẹn, Professor Banji, Professor Akintoye, wọ́n ní access sí owó yẹn ju Professor Adéníran lọ. Tó jẹ́ wípé tí wọ́n bá send owó sí wọn báyìí, wọ́n lè ẹni àwọn ìtàn bá ní ni wọ́n á send sí mi. Kò sígbà tí ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n lè pòye hospital lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ tí ò jẹ́ ń ṣòwò kékeré. Ìgbà míì wọ́n lè ní second 1 million naira, 2 million naira, wọ́n á kó lọ ní ìmọ̀ bí wọ́n ṣe ń ṣe. Ìgbà míì wọ́n lè wà lọ́sibítù tí wọ́n pè mí pé o ọba bá mi mú owó ìwà bá mi mú iye báyìí wá, ₦500,000, 1 million naira. Tó tí bàbá yìí tí wọ́n dẹ̀ kí ń sọ̀rọ̀, wọ́n àti ẹ̀ kí ń sọ nǹkan kan nípa owó. Àgbẹ̀ Professor Adéníran ni mo ń sọ pa ẹ̀. Tó lẹ́yìn ìgbà yẹn tí wọ́n wà lọ́dọ̀ wọn, tí wọ́n bá fẹ́ jáde, wàláhì tàláhì bíláhì sùnmọ́ bíláhì làdíláhì láhì láwùwà. Bàbá yìí, Professor Adé wá béèrè pé ẹ̀ sì fẹ́mi náà ní nǹkan kan kí n fi sápò. Ẹ wo, imagine. Bàbá Professor bá Akíntóyè wá ṣẹ̀ béèrè pé ẹ̀ sì fẹ́mi náà ní nǹkan kan kí n fi sápò. Wọ́n á ṣẹ̀ wá fún wa ní bíi 30,000 CFA pé kí wọ́n fi sápò nínú owó tí gbogbo táwọn ọmọ wọn send àti pension wọn tó jẹ́ pé nínú account ìjẹ́ Adéníran ní wọ̀ lọ. Wọ́n á sì wá fún wọn 30 30 tán fún wọn yẹn. Kò ní ṣe pé bàbá ìfẹ́ lọ ná o, pé mo fẹ́ fi ra bọ̀m̀bọ̀n sweet àbí mo fẹ́ fi ra biscuit o. Bóyá à ń lọ, wọ́n kàn láwọn ọmọ kéékèèké, wọ́n á ní ẹ stop, lọ bá mi fún àwọn ọmọ yẹn tá níyà wọn, bá mi fún ọ ní 5,000, bá mi fún 10,000. Ìgbà ní àlè máa lọ pé ó ní kákan park, ẹni tó gbé ọjà síbẹ̀ yìí ó rí pé kò tà látàárọ̀ yìí. Wọ́n ní báwo bàbá, báwo lẹ ti mọ̀? Wọ́n ní à báwo ni ìsinmi mọ̀ tó bá tà wọ́n jẹ́ àṣìfà kẹ́mọ́ orí bàbá tá ní ọlọ́ọ̀bá kó jẹ́ kán pẹ́ fún wa o. So wọ́n á ní ẹni yẹn ò tà. Má ní bàbá, báwo lẹ ti mọ̀ pé kò tà? Ẹ kò tà, nǹkan tó bá tà ọjà yẹn máa ti lọlẹ̀. Bàbá lókè lọ bá ẹni lọ wo ẹni tó ń tà. Tí má dẹ̀ débẹ̀, wọ́n á ní kí n béèrè, màá béèrè ẹni tó ń tà. Bá ní bàbá mo ti rẹ́ni tó ń tà. Bàbá ní òkè 10,000 ni gbà lọ fún wa. So tá a bá wá padà dé, ẹni àmọ́ tó bá tó kù lápò wọn, ìyàwó Adéníran náà ní gbà lọ́wọ́ bàbá o tí wọ́n kò fún wọn. There are so many times bàbá mi jẹ́ ní báwo rí á pè wá á pa àwọn ọmọ wọn pé ó yà ó ẹ̀bá mi. So wọ́n ti máa ń ṣe àwọn nǹkan yìí débi pé ó wá tó stage kan, ó tó time kan, wọ́n wá pe olóyè, wọ́n ní ẹ pé mo ṣe àpò. Olóyè kan pè mí ní bí ọba oní olúwa mi. Wọ́n ní ẹ kí ló ṣe ń pa bàbá Adéníran lọ ṣàwọn sọ ní àtìwọ́n kó bẹ̀ wọ́n kúnà kí wọ́n ní mo ṣe. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo tó wà láàrin ìgbà àtàwọn èmi ṣàlàyé fún bàbá mo lé mi. Wọ́n náà ti sọ fún wọn pé kò lè jẹ́ bẹ́ẹ̀. Mo ní onímọ̀ wọn à lè sọ bẹ́ẹ̀. Mo wá pè wọ́n tó a tó wá pàdé níbì kan. Gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún mi nípa bàbá ní ìlè sọ fún bàbá ọ̀sìn nímọ̀ yìí pé ní àgọ́ Ọlọ́run wà ní lórí bàbá, nǹkan kan ò lè ṣe wọ́n. Débi wípé kò síbi tí wọn kì í gbogbo tí bàbá mọ̀ nílẹ̀, bóyá pásítọ̀ ni o, bóyá babaláwo ni o, bàbá yìí náà ló jẹ́ kán mọ̀. Wọ́n ti ṣe nǹkan yìí débi wípé díẹ̀ ni ọ̀tá bàbá ó gbọ́. Ẹni tó bá ní access, gbogbo àwọn ọ̀gbọ́n gbogbo ara ní access sí bàbá. Mo ti pé àwọn méjèèjì nígbà tó mo ṣe kéré yìí. Mo mọ̀ wípé olúwa mi ò máa ó ṣe é ṣe wọ́n lè má sí online, wọ́n lè má sí níbí báyìí. Mo pe àwọn méjèèjì, ìyẹn Adéníran pẹ̀lú bàbá. Mo wá dọ̀bálẹ̀, mo ní ẹ dákun, mo wá bẹ̀ wọ́n pé ẹ̀yin méjèèjì yìí, Aláàmú ni yín o, àmì ní ògiri rẹ ní o, aláàmú làwa o. Ẹ má fi àyè lẹ̀ kí ògiri yín lanu o. Tó ògiri yín bá fi lanu, aláàmú tí wọ́n bá fi wọ bẹ̀rẹ̀, nǹkan ò ní dáa o. Wọ́n àmú sàṣọ ogun yẹn tán, wọ́n á ní, "Daddy, ẹ̀yin ni mo lọ́rọ̀ bá sọ." Ó di dọ̀bálẹ̀ tó bá dàbí ọmọdé o. Gbogbo tí bàbá ẹ bá ti ṣe yín, ẹ dáríjì wọ́n. Mo sọ bẹ́ẹ̀ fún Professor Adéníran ní gbogbo tó bá wù kán fi ṣe yín láyé, bóyá wọ́n ti ẹ̀ṣẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, mo fi àwọn alálẹ̀, mo fi bàtà gbé lótìtọ́ àti lódodo òun ni ẹ gbé kínní ìdání tọkàntọkàn pé ẹ dáríjì bàbá yẹn ní tẹ̀ wọ́n bá wò ó ti lè ògbó rí, ẹ dáríjì bàbá yìí. Wọ́n ní àwọn ti gbọ́ tí mo dẹ̀ mọ̀ pé kò tán. Lẹ́yìn ìgbà yẹn, àìmọye ìgbésẹ̀ ni wọ́n gbé nítorí bàbá yẹn. Olóyè ti sọ fún wọn níjọ́ yẹn pé wọ́n ti sọ fún wọn jọ̀ kan pé traitor ní bàbá, ẹ má dọ́dọ̀ mi mọ́ láíláí, látara àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Gbogbo ìgbà yẹn, gbogbo bí wọ́n ṣe lọ sí ẹ́mbáàsì tí wọ́n lọ fi ẹjọ́ bàbá tí wọ́n lọ
Ẹ má bínú, ẹ má bínú, ọba lọ́la. Bá mi repeat nǹkan tó ní bàbá wo ló sọ bẹ́ẹ̀, ló sọ nǹkan tó sọ yẹn? Ta ló sọ pé kó má dọ́dọ̀ àwọn ọmọ láéláé?
Sunday nígbà Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sàn ni wọ́n sọ fún wọn, Sunday wọ́n sọ fún wọn tó tòsí pé bàbá, ẹ má dọ́dọ̀ mi mọ́, ọ̀dàlẹ̀ ní, traitor ní.
Bá mi repeat
Gbogbo ọmọ Yorùbá, ṣe gbọ́? Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ń dè? Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò, ẹ jọ̀ọ́, máa bá mi share, ẹ máa bá mi share. Nígbà yẹn náà tá a sọ wípé ọ̀dàlẹ̀ ni bàbá Adéníran, wọ́n nírọ́ ni. Àwọn tó ní tìrí group, kò sí ohun tí wọ́n sọ tán. Ṣe ti rí ìdí tí bàbá Adéníran ṣe ṣe gbogbo eléyìí? Bàbá Adéníran òwúre lọ́jọ́ tòní pẹ̀lú President Bọ́lá Ahmed Tinubu yìí o. Ẹjọ́, ta ló ṣiṣẹ́ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Ta ló kó wa wọ 2023? Ìjẹ́ bàbá Adéníran ni àbí bàbá Akíntóyè? Ẹ wo bàbá Akíntóyè, wọn ò lè wọ Nàìjíríà o, débi tó máa sọ pé wọ́n fẹ́ lọ ya fọ́tò pẹ̀lú president o, débi tó máa lọ fẹ́ lọ sí Aso Rock o. Same thing ọmọ Adéyẹmọ, nítorí ta ni? Nítorí gbogbo ìran Yorùbá ni. Ẹ wá wo gbogbo allegation tí àwọn people fi kan bàbá Akíntóyè. Ẹ gbọ́ gbogbo allegation tí wọ́n fi kan Chief Sunday Igboho. Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ ìrìnàjò Yorùbá Nation, tí ẹ dẹ̀ ti mọ òtítọ́, ẹ bá mi pín ètò yìí kí gbogbo àwọn tí wọn ò mọ òtítọ́, tí wọ́n rò bóyá bàbá Akíntóyè ló kó wọn wọ 2023, tí wọ́n rò bí bàbá Akíntóyè ń gbowó lọ́wọ́ olóṣèlú, tí wọ́n rò bí bàbá Akíntóyè ó mọ̀ nípa bí Bọ́lá Ahmed Tinubu ṣe dórí oyè, ẹ jẹ́ kó hàn sí wọn wípé bàbá Adéníran, àwọn lọ̀dàlẹ̀ o. Ọ̀dàlẹ̀ dẹ̀ máa bálẹ̀kùn nílé agbára Ọlọ́run. Ọlọ́run á wo ọlá ìyà tí èmi yìí jẹ, gbogbo ohun tí ojú mi rí àti ẹ̀mí àwọn tó ti sọnù sínú ìrìn àjò yìí. Èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ ni mò ń sọ̀rọ̀. Ọlọ́run á wo gbogbo àlàkọjá mi, á wo ohun tí mo là kọjá, á wo ohun tó ṣẹlẹ̀ sí mi, á wo ohun tó ṣẹlẹ̀ sí mi, á ṣe ìdájọ́ fún gbogbo àwọn tí wọ́n wà behind ọ̀rọ̀ yìí, gbogbo àwọn tí wọ́n ò tí jẹ́ kárí Yorùbá Nation gbà. Ilẹ̀ á lanu, á mì wọ́n tìrantìran, á mì wọ́n tọmọtọmọ. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi gbọ́ fídíò yìí níṣò. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pé, ẹ máa bá mi share, ẹ máa bá mi share. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ wípé ńgbà tí wọ́n kó wa lọ sí Àbújá, ó dùn yín, tẹ bara jẹ́. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé bí ìrìnàjò Yorùbá Nation ṣe dà nísìn, ó ń dùn yín bó ṣe dà tí àṣẹ tí gbọ́ orílẹ̀-èdè Yorùbá Nation, tí ìyà tún wá ń jẹ wá. Ẹ wo ohun tá à ń fèsì. Ẹ bá mi pín ètò yẹn, jẹ́ kó délé kó dóko. Ojú òní tì yín, ẹ ní sọmọ ọ̀nà àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká máa gbọ́ nìṣó.
Ẹ má dé ọ̀dọ̀ mi mọ́.
Mo gbọ́ ibẹ̀ yẹn ni.
Interview òun ni fídíò tẹ̀ ń wò yìí, interview gidi òun lẹ̀ ń wò yìí.
Mo gbọ́, mo mọ̀, mo ìgbà tí Sunday Igboho sọ bẹ́ẹ̀ fún wọn. Ojú kòrókòró báyìí ní Sunday Igboho fi ṣèṣì bàbá Adéníran. Máa bẹ̀rọ̀ ẹ lọ.
So wọ́n sọ fún wọn wípé ní ẹ má ẹ bá dé ọ̀dọ̀ mi mọ́, bàbá ọ̀dàlẹ̀ ní. Kí ni bàbá yìí ṣe fún yín? Tó jẹ́ pé kò sí tẹ bá dọ̀dọ̀ wọn, tẹ bá dọ̀dọ̀ Olúwa mi báyìí, ọ̀rọ̀ bàbá yìí náà lè máa sọ. Ó gbowó, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwò. Meanwhile, whereas ẹ̀yin náà lẹ́sìn ná owó inú àkáǹtì yín náà lówó dé sí.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ fídíò níbi tí ọba sọ̀rọ̀ dé, mo fẹ́ kẹ́ gbọ́ point ẹ wípé kò sígbà tí ẹ bá lọ sí ọ̀dọ̀ bàbá Adéníran àbí tí bàbá Adéníran bá wá bá yín, ọ̀rọ̀ pé bàbá Akíntóyè gba owó ni bàbá Adéníran máa ń sọ all the time. The same thing tó máa lọ ń sọ lórí show Dára náà nìyẹn all the time. Ẹ kò sówó lọ́wọ́ àwọn, ìyà ń jẹ àwọn, ebi ń pa àwọn. Ṣẹ́mọ̀ ìgbà tí wọ́n ti gbé bàbá yìí wá, tí wọ́n ti interview wọn, tó jẹ́ pé ọ̀rọ̀ owó, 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 owó iná ni. And this same bàbá náà ló tún gbọ́dọ̀ àwọn onítìrì lọ tó lọ ń sọ̀sọ̀kúsọ ní lórí ọ̀rọ̀ olówó dé iná ni. Ẹ máa dé point nínú ọ̀rọ̀ tí ẹ gbọ́ yìí. Gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè tí ẹ wo ètò yìí, ẹ máa dé point. Point ni mo fẹ́ kẹ́ máa dìmú nínú ọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan.
So ìgbà míì wà tó jẹ́ pé ìgbà tó wá yá, ẹ wá wọ́n ní ilé táwọn ń gbé o, ó ti ṣe jù, àwọn ò lè gbé bẹ̀ yẹn mọ́. Wọ́n wá put wọ́n bá àbá yìí sọ̀rọ̀ pé àwọn fẹ́ kúrò níbẹ̀, àwọn máa gba ilé mi. Wọ́n wá wọ́n lọ, ìyàwó wọn náà ló lọ wá ilé. Wọ́n wá ilé yẹn tẹ́lẹ̀ pé ní ọ̀yẹ́ week, nínú week yẹn tí wọ́n gba ilé yẹn, ó ṣe ó kékeré o náà fi lọ gba ilé o. Ẹgbẹ́ kò tó a week tí wọ́n sọ pé àwọn lọ. Wọ́n dẹ̀ fi bàbá ìyá àwọn arúgbó méjì, wọ́n fi wọ́n sínú ilé náà bá tí wọ́n lọ.
Ọbalọ́la, ẹgbẹ́ má bínú, ẹ má bínú gbogbo ilé. Ọbalọ́la, má bínú níbi tó sọ̀rọ̀ déyẹn, ó ní ìsìn kankan. Òun ni wípé wọ́n ṣe wálé tán kó lọ tán, ọjọ́ tán fẹ́ kó jáde gbọ̀ngàn náà ẹ̀sẹ̀ sọ fún bàbá. Tí wọ́n dẹ̀ mọ̀ pé owó ilé due ní the following day láti san, wọ́n fi bàbá yẹn sínú ìdààmú láti rí owó ilé yẹn san.
Bẹ́ẹ̀ ìgbà tó yes ma, mi bínú ma. Alẹ́ ọjọ́ tó ń fẹ́ lọ ni wọ́n wá bá bàbá wípé ní ẹ̀yin bàbá ayé àmọ́ nípa ní ẹ̀ káì, ṣùgbọ́n gbogbo tó tẹ̀lé yìí, àwọn fẹ́ máa lọ ó, àwọn fẹ́ lọ gba ilé, àwọn tẹ̀ sí gbalé gan wọn àkọ́kọ́ sọ wọn ti gbalé o, àwọn fẹ́ máa lọ. Bàbá náà, kí ló ṣẹlẹ̀? Ẹ lọ́wọ́ jẹ́ àrà àti ọkùnrin, àwọn fẹ́ try ẹ̀ ń dìbẹ́ǹdì ẹ̀ ń ṣe báyìí sáwọn ọ nísìnyí ọwọ́ òkè ti fẹ́ dàrú ní kan ti fẹ́ ṣòro, òun fẹ́ máa lọ. Bàbá náà ṣebí ṣebí òun ní ẹjẹ́ ká fọ̀rọ̀ náà ní kò lè ṣe kó má ṣẹlẹ̀ ètò wá tó sẹ́yìn gangan lára kọ́kọ́ kí lẹ fẹ́ kí mi ṣe. Wọ́n ní òkè àti ẹ̀sìn lọ gbá nìkan. Aago 4 ìdájí òní wọ́n fẹ́ kọ́dà wọ́n kàn sílẹ̀ fúnlẹ̀ ní òru nígbà aago 3 3 òru òní wọ́n sílẹ̀ fún wọ́n dẹ̀ wọ́n ti páàkì mọ́tò síta, wọ́n ti pé táxi, wọ́n dẹ̀ kó ẹrù wọn lọ. Ní òrùjọ́ yẹn wọ́n jí bàbá pé bàbá wá tilẹ̀kùn wọn àpè wọ́n tó wọ́n dẹ̀ lọ. Bàbá dẹ̀ yà bàbá kọ́ tó lọ sí wọn lọ sílẹ̀. Bàbá òkú ti gbogbo yẹn ṣe o. Láti ìgbà yẹn wá nìyí, ó ní ìdójọ́ Adéníyàn wọn àlè ṣe kọ́ má gba owó lọ́wọ́ bàbá. Wọ́n lè gbowó lẹ́ẹ̀mẹ́ta lóṣẹ̀ lóṣù. Níjọ́ 485,000 CFA inú ọmọ yìí tó jẹ́ tó yẹ kó jẹ́ náírà. Níjọ́ 285 wọn gba ara fìgò rẹ̀. Ẹgẹ́tẹ̀ tó títí ìgbà tó wá yá níjọ́ tó ní àwọn ní náírà kí bàbá ó ṣe tó ní kí n send ₦500,000 sí wọn. Ìgbà míì wà tó jẹ́ pé ní wọn à ní bàbá ò ní ní owó lọ́wọ́. Ìtọ́wá kọ́ tó pa gbogbo ọ̀rọ̀ yìí jẹ́ pé Professor Adéníran ti ń gba owó oṣù lọ́wọ́ yín. Wáyà kò lè gbowó oṣù lọ́wọ́ mi tí mo tó mọ̀ pé mo lówó lọ́wọ́ ni. Ó náà mọ̀ pé mi ì lówó lọ́wọ́. Mo ní ẹ lọ kọ́lẹ̀ wọ́n ti gbowó oṣù. Wọ́n ti wá ní oṣù nìkan ní ti báyìí. Ó wá tó táì kan, wọ́n wá gbé òun lọ pé àwọn wà tí wọ́n lẹ̀ dá àwọn olówó ọ̀kan lọ́wọ́ lókè. Àwa náà dẹ̀ lówó lọ́wọ́ ọ̀dà àti ìdìbò ọ̀pọ̀ àwọn ọmọ. Wọ́n tẹ̀ pé àwọn ọmọ wọn. Àwọn yẹn, wọ́n dẹ̀ pẹ́ nìkan send ìsínà 115 or 120 ni wọ́n pè ẹnìkan. Ọ̀tẹ̀ ní ẹ̀fà send wọn. Wọ́n wá pe Professor Adéníran pé iye báyìí máa ní ó wọlé, kí ni ó fẹ́ ká ṣe o? Ọ̀dà màá ní kí ọba bá mi send ₦100,000 sí ẹ. Tó bá dẹ̀ yà á mọ̀ kí ni wọ́n gbọ́ yẹn tí mo dẹ̀ send mo transfer sí wọn lẹ́ẹ̀kan náà. Ẹ sì gbọ́dọ̀ olúwa mi lọ ní olóyè. Ọba tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í láti wọn náà bẹ̀rẹ̀ sí í sọ gbogbo tó jà. Olóyè ti pe àwọn àti bàbá papọ̀ tí wọ́n olóyè ń dọ̀bálẹ̀ fún wọn ni. Tí a bá rí ojú Professor Adéníran jọ yẹn náà ìgbé náà Ṣàngó lélẹ̀, Ọlọ́run yọ wá ló mú kí irú ẹni bẹ́ẹ̀ má jẹ́ lídà wa. Tẹ́gbẹ́ lídà ni wọ́n jẹ́ ni àná nǹkan ti bàjẹ́ jù báyìí lọ. Tó nípa di eléyìí, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Bọ̀ ẹ̀rí gbogbo ìgbà yẹn, àwa mọ̀, èmi mọ̀, wọ́n làwa mọ̀, èmi mọ̀ wípé bàbá Tinubu wọ́n rán wọn wá àti àwọn ọba kan nílẹ̀ Yorùbá. Gbogbo bí wọ́n ṣe ń bí àbá ṣe ń bá wọn sọ̀tàn ṣe ń ṣe gbogbo program yẹn tó ṣe lọ ni wọ́n fún wọn ní àkọ́kọ́ sì fún àwọn ọba kan náà lápò lẹ́bí buwa náà ṣe pàápàá jùlọ Onítìrí. Wọ́n lè sọ fún àwọn Onítìrí ṣe. Wọ́n bá ṣe ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n ẹnu wo ni mo ṣe ní nígbà tí ẹ̀kọ́ bá dójú mímu, bàbá mi máa ń pè yẹn máa ń tó ṣe bí òwe. Tó bá tó àti àsìkò àti sùkúrò àlà. Òun ṣe nígbà tí mo ṣe fídíò yẹn kí ni máa tó padà ṣe part two kó tó di pé gbogbo ní no èkó má rí bẹ́ẹ̀. But thank God wípé ó rí bó ṣe rí yìí. Ẹ rí gbogbo ìgbà yẹn tí mo tó sọ yìí, Maxwell àti Professor Adéníran ni lọ́sọ̀ fún ọgbà owó lọ́wọ́ bàbá. Tó bá fẹ́ publish ìwé kan lásán tó ju sẹ́báyá 3 10 àbí nǹkan kan lọ.
Wọ́n ló mọ ẹni Maxwell ní 1.5 million ni bàbá ṣẹ̀ wá máa ná. Bàbá àní bá wọn sọ̀rọ̀ tí wọ́n lè gbáyé báyìí, àwọn ọ̀rọ̀ pé wọ́n lọ. Nígbà bàbá ìfẹ́ bọ́ nínú kinní yìí. Tó tí mi bá wá sí tí mi ní sẹ́yìn owó yẹn, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Because bẹ́ẹ̀ bá sọ fún bàbá kan, bàbá ò ní no. Because bàbá jẹ́ nìkan tó máa ń trust èèyàn tí wọ́n dẹ̀ kí ń ná ní owó. Tí n bá bí mo ṣe ń sọ̀rọ̀, bàbá ò ní ₦1 ní àkáǹtì báyìí, ₦1, ₦1,000 kò sí. So bàbá máa yọ ṣọ́ọ̀bù káàkiri, àwọn fẹ́ẹ́ ṣe àwọn fẹ́ẹ́ ṣe tó lè jẹ́ pé ní Maxwell pẹ̀lú Adéníran ni wọ́n jọ ṣe agbátẹrù owó yìí, ni wọ́n jọ ń pín owó yẹn. Tí mi bá tètè send owó yẹn, bọ́ yóò di jọ́ kejì, bàbá pè mí, bàbá máa sọ̀rọ̀ sí mi ní bàtà ọ̀rọ̀ yìí tẹ̀ yé mi o, báwo ṣe fẹ́ sọ fún bàbá, báwo ṣe fẹ́ sọ fún wọn.
Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́? Ẹ máa dé o, ẹ máa dé point point nínú ọ̀rọ̀ tó wà lẹ̀.
Àwọn míì náà wà o tí wọ́n fún mọ́ wọn bí ìtàn ọrùn, tí wọ́n gbẹ́ra wọn lẹ́sẹ̀ láì ṣe bàbá o. Tẹ́mi sì mọ̀.
Ẹ bá wa máa pín ètò yẹn, ẹ bá wa tẹ love like, ẹ bá wa tẹ top up.
Mo sì mọ̀ pé ní ọjọ́ ń bọ̀ lóluwa wí, ṣùgbọ́n tá bá mọra wọn, wọ́n náà máa ní kí wọ́n gbóhùn mi ọkọ̀ tí wọ́n sọ̀tọ̀ fi lọ kí wọ́n step aside, kí wọ́n mú ìwà burúkú, ìwà tó ìbúkú wà lọ́kàn wọn yìí, kí wọ́n kó jẹ́ kó di ohun ìgbàgbé kúrò lọ́kàn wọn, kí wọ́n mú, kí wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ àti lè tó yẹ. Ṣùgbọ́n tó bá tó time tó sì ní pẹ́, èmi ò ní mò gbàdúrà kí time yẹn tó. Mi ìfẹ́ expose anybody wípé ní kí gbogbo wọn kí wọ́n túnra wọn pẹ̀lú bàbá. Because àwọn tó ń ṣeéṣe kí wọ́n máa gbọ́ láwọn méjì àwọn tí mo sọ yìí, kí wọ́n jọ kí wọ́n amend, kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n pe àwọn àkànṣe òfin inú wọn, kí wọ́n jẹ́ kí nǹkan yìí tẹ́kọ̀ mọ̀ báwọn fẹ́ jẹ́ ọ̀sáká, fẹ́ jẹ́ ọ̀sáká. Ìjọba tó bá fẹ́ jẹ́ Òṣogbo kó jẹ́ Òṣogbo, sáká soko náà, ìyẹn ò dáa, ó má ba ọmọlúwàbí èèyàn jẹ́. Ẹ̀wọ̀n bí ti Adéníran ṣe rí tó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n wá àwọn tó kù o, mo ń fi àsìkò yìí mo fi ń rọ̀ wọ́n, wọ́n jọ torí Ọlọ́run. Tó bá fẹ́ bá àbá ṣe, kí wọ́n bá wọn ṣe pẹ̀lú inú mímọ́. Kọ́ má ṣe lọ́ọ̀, kọ́ má ṣe bíbà, kán gbó, kán wà ní ojú ọ̀nà kan tí gbogbo ayé mọ̀ ìpinnu ló pẹ̀. Ẹlẹ́dàá wọn, ẹlẹ́dàá ọmọ Yorùbá kó dẹ̀ kó san oníkálukú wa lẹ́san. Tó àbọ̀ mi rè ẹ tó bá ní ìbéèrè, ẹ má bínú sí Yes.
Ọṣẹ́ gan. Ọṣẹ́ gan ni ọba lọ́la. Ọlọ́run tó láyé tó lọ́run á bá wa dúró tiẹ̀ gẹ́gẹ́ bí wọn náà ṣe dúró ti bàbá wa Bánjí Akíntóyè. Gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà, gbogbo àwọn ọmọ Yorùbá lóríire, gbogbo àwọn ọmọ Yorùbá tí a nígbàgbọ́ lórí Professor Bánjí Akíntóyè àti bàbá wa ṣe Sunday Igboho Májàsọ́lá. Akínú akíra wa wípé a kò fi ọmọ ènìyàn ṣe. Èmi fi ọwọ́ sọ̀yà fún yín, egungun tó mọ̀ fọwọ́ sọ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ wípé tó bá jẹ́ èyí làwa ní fìrìfìrì pé bàbá ń dà wá ni, a máa tú bàbá síta pẹ̀lú wípé a ní ọ̀dàlẹ̀ ní ìlú pé báwo ló ṣe máa ń sọ, báwo ni kí nípa yín ṣe máa ń lọ, ìlú yìí máa ń lọ. Oṣù àkèwà onígbé ọ̀dàlẹ̀. Ìwọ tó bá wá mọ ẹni tó ń ṣe ọ̀dàlẹ̀ tó ń wò ó, ìwọ gbogbo ọ̀dàlẹ̀ ní kò lè ní gbè ẹ́. Àwọn ẹlòmíì ò mọ kí ni ìtumọ̀ nǹkan tá à ń sọ yìí. Èpè lè máa jà lóòótọ́, bọ̀ tó bá yẹ tó bá pẹ́, èpè yẹn máa ja onítàn tó lẹ́nu ara ẹ ló fi sọ. Kò ṣe tó bóyá ṣe ló ń sọ sí ẹ ní ló ń sọ sí ẹ lẹ́nu. Mo fi Ọlọ́run mo fi búra fún gbogbo àwa tí a wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ yìí àti àwọn tó máa wò létà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọba tí ó ń sọ̀rọ̀ tán yìí, Ọlọ́run yóò sọ̀rọ̀ tán. Kò wọlé sí àárín wa kó tó di wípé a bọ́ sí láì. Mo lè ka orí àwa tá a wà ńbẹ̀ tó ń diwájú dé tó máa ń tẹ̀yìn ìdàsọ̀pọ̀ mo fi sẹ́gbẹ̀ẹ́ pọ̀ mi ò ní parọ́, mi ò sì lè níbi gbà kan bọ̀ kan nínú. Àwọn tí wọ́n ti ń bá mi ká lọ láti ọjọ́ tó ti pẹ́, wọ́n ti máa mọ̀ wípé wọ́n tí mi ò bá mọ̀ nípa yìí, mi ò ní sọ, mi ò ní rárá, mi ò ní parọ́ mọ́ ni. Kí ni mo fẹ́ wí bẹ̀ ni pé mo ní ìgbà tí bàbá Adéníran tó kúrò ní abẹ́ òrùlé bàbá wa Bánjí Akíntóyè, bàbá ò lọ sí ọsítù mọ́. Tí ọba tó wọlé ni mo sọ, mo ní ta ló mọ̀ àìmọye ìgbà tí bàbá tó ti gbé bàbá dìgbẹ̀dìgbẹ̀ tó jẹ́ ìgbà tí dìgbẹ̀dìgbẹ̀ lọ́wọ́ ń gbé ìgbà emergency tó máa gbé bàbá lọ sí ọsítù tó jẹ́ pẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni bàbá máa ń wà tó ní mọ̀ nǹkan tó ṣe bàbá. Ọba ìdè sọ wà bẹ́ẹ̀ ṣé lọ́mú pa.
Àkòsí ọ̀bẹ.
Láti ìgbà tí bàbá Adéníran ti kúrò, tó ti kúrò nínú ilé yẹn, tí orí ògbọ́n bàbá di ọ̀rẹ́ orí ògbọ́n bàbá ẹ̀ṣúlẹ̀, báwo ni wọ́n ṣe máa ń pè, orí ògbọ́n bàbá tó wù láti ìgbà tó ti lọ. Ẹ wọ́n fẹ́ kó ló ṣe fúnra rẹ̀ ewu ni. Ẹ wá tó nǹkan tí ọba ìdè sọ wípé ìyàwó wọn bá ti wò ó fóun lè di ìyàwó wọn, fóun lè di ẹni tó máa jẹ́ first lady. Ó wá gbìyànjú níbẹ̀ yẹn, ó wá gbìyànjú ní ó wá gbìyànjú. Àjẹmọ́ bí tí ìrìn àjò wọn yìí tó ti wá. Àwọn náà sọ wípé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ló ní kí àwọn lọ ṣe aṣojú bàbá ní Kútọ́nù. Ọọ̀ni of Ifẹ̀, àwọn ọ̀sẹ̀ yìí owó sí bàbá Adéníran.
Tí nǹkan yìí dẹ̀ wọ́n sí bàbá wa sí Sunday Igboho, tí bàbá sí Sunday Igboho confront wọn wípé owó tí ẹ tó wọlé pẹ̀lú orúkọ yìí, báwo ló ṣe jẹ́? Wọ́n láwọn jọ ṣe business yìí wípé Ọọ̀ni jẹ́ wọ́n lówó ni. Mo mọ̀ wípé bàbá Adéníran wọ́n máa wo program yìí, tó bá jẹ́ ẹni tó bá ń parọ́, ó kú gbogbo wa, ó kú ìṣẹ̀dá gbogbo àwa tá à ń ṣe wàhálà wípé a fẹ́ bọ́ nínú òkun ẹrú.
Bàbá òní jẹ bàbá Adéníran lówó, ṣe ń gbọ́ o?
Yà 6 million wípé owó kí ni tàbí nínú owó iṣẹ́ wọn torí àwọn bàbá Akíntóyè ò mọ bàbá Adéníran, bàbá Ọọ̀ni náà fà sílẹ̀ wípé ẹ bàbá wa Akíntóyè ẹ máa di tó ń rò wípé ní gbogbo ìgbà yẹn lóòótọ́ lóòótọ́ làwọn bá kan ní wọ́n bá wa ṣe lábẹ́lẹ̀, wọn fẹ́ gbójú bọ́ta ni abẹ́lẹ̀ tán láwọn ń bá wa ṣe yẹn, ó ń ṣiṣẹ́ yẹn lọ bá bàbá Bọ́lá Ahmed Tinubu nítorí àwọn ọba tí wọ́n fi ifá yàn síbẹ̀ àjẹpọ̀ ọba tó jẹ́ káwọn fúnra wọn náà sọ wípé olóṣèlú ló gbé àwọn síbẹ̀, àwọn tẹ̀ ní láti ṣiṣẹ́ sí bọ̀ àwa á fi ọkàn tán wọn ní tó yẹ kó mọ̀ wípé ìyà yìí jẹ wá lóòótọ́ lóòótọ́.
Ọmọ Yorùbá ó pọ̀ yẹ́yẹ́ lẹ̀.
Èmi nígbàgbọ́ nǹkan tí mo sọ yìí, mo gbàgbọ́ nígbà kan jẹ́ pé mo fẹ́ lè ní 90% because mo ní àwọn information kan ní ọwọ́ ẹni tó jẹ́ àbúrò ó lè wo program yìí, mi ò dẹ̀ mọ̀ ẹni àwòṣà tó jẹ́ wípé wàá máa rí conversation àwọn àti Ọọ̀ni of Ifẹ̀ tó dẹ̀ ń download ẹ̀ fún mi. Mi ò sọ́rí, èyí ní ìgbà àkọ́kọ́ tí máa sọ tó máa rí báyìí pé conversation wọn, nǹkan tó ń sọ, nǹkan tó ń náà sọ, nǹkan tó jọ dá padà fún wọn, torí pé kí èmi ò ní rárá mi ò jẹ́ ní wọ́n sọ̀rọ̀ lórí program pé káyọ̀ èèyàn lè wò mí tàbí pé kán lè rí pé ọ̀rọ̀ nílò gan ni ẹ̀yin gbogbo láti sọ bí ò ṣe pé ẹ̀yin olólùfẹ́ ẹ̀yin máa ń gbàgbé ṣe yìí kọ́nà tó fi dàgbà fún wa. Kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé mo nígbàgbọ́ wípé bàbá yìí náà ó ń ṣe nǹkan kan lábẹ́lẹ̀, ó ń ṣe nǹkan kan pẹ̀lú nǹkan tó sọ gbọ́, ó ń fi igbá kan bọ̀ kan nínú iṣẹ́ tó ń ṣe gangan. Bàbá wa òun ló ń ṣiṣẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tó ń ṣe pé ọkùnrin kan obìnrin kan dìde nìyẹn. Ẹ jẹ́ afẹ́ dá ìyá wa kan, afẹ́ dá wọn lẹ́bi, mi ò ní dárúkọ wọn. Sísà wa kan tó wà ní ìlú Dublin, tó tún wá jẹ́ ọmọ Ìbàdàn tí gbogbo ayé mọ̀, tó jẹ́ wípé ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, tó ń kú tó máa ń fi gbogbo ìgbà blog bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Tábà wá bá èèyàn bẹ́ẹ̀ yẹn, ká fẹ́ bá wọn wí. Ká lè bá wọn wí náà, torí ìgbà tó jẹ́ pé ẹni tá à ń sọ ìgbọ̀n bí wòólì ni ẹni tá à ń sọ yìí ló jẹ́ gbogbo wa láàmú tó gbòógì nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní àwọn fún àwọn ọmọ Yorùbá ní ìyá wa náà. Mo fi omi mi ò kàn fẹ́ dárúkọ ní tó ti eyín sè. Ẹ wo àwọn ọ̀rọ̀ tẹ́ bá lọ wo àwọn èlò tó ń ṣe ní bóyá bíi 2 weeks, 3 weeks ago pẹ̀lú ọ̀rọ̀ yìí tó ń sọ, ẹ máa mọ̀ wípé èèyàn jọba, èèyàn jẹ́ olórí, ìwà ẹ̀ kò ní kúrò mẹ́ bọ́ ó yẹ kí àwọn ipò lè máa gba àwọn ìwà kan kúrò lọ́wọ́ ẹ̀yìn bọ́. Ó ṣe ní láàánú wípé ó tiẹ̀ wá jẹ́ ipò tó jẹ́ wípé irú ipò tí àwọn Queen Elizabeth tó wà ní ipò tó yẹ kó ẹni tó yẹ kó wà nípò àpọ́nlé fún gbogbo àgbáyé ká máa rí bí àwòkọ́ṣe. Ó wá ṣe ní láàánú wípé wẹ́ ẹ jẹ́ kí n pe bàbá wa ọba láti Canada, ọba ìṣẹ̀ṣe láti Canada. Ẹ bá wa gbóhùn sókè tí ẹ bá wà bẹ̀. Ẹ ṣé gan ni. Ọba ìṣẹ̀ṣe láti Canada, ẹ jọ pé ẹ̀yin tẹ́ kù tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ bá wa nawọ́ sókè. Ẹ ṣé gan ni.
Yorùbá lẹ́ẹ̀kan síbẹ̀ ni mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tí a jọ ń wo ètò yìí, àwọn tó ń fi làákàyè bá lọ. Èèyàn ní Dr. Labi, ẹ má response ẹnì kankan lórí àwọn tó ń comment, nítorí pé freedom of comment ni wọ́n ní. Èyí táwọn ń ṣe níbí ẹ̀ẹ̀kan náà ọ̀bẹ lẹ́dùnmarè kó dá gbogbo wa ní ẹ̀sùn tí gbogbo wa ṣe nǹkan. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó bá wa sọ̀rọ̀ láti ilé ní Benin Republic ní ẹ̀gbọ́n mi dáadáa, nítorí pé ẹni tó ń bẹ nílé òun máa sọ pé ọmọ mẹ́wàá ti tó lọ ju àwọn táwa níta lọ. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo wá tó wọnú àwọn tí a ṣẹ̀ṣẹ̀ wà lórí ìjókòó. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí pé ẹ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún kò tí ì pé láyè ní tó bá pé láyè ilẹ̀ á kú. Mo kí ìyá wa kò gbọdọ̀ kú tó gbọdọ̀ yín sí tó bí ọṣẹ wà nínú ilé, torí pé àwọn tó bá wà nílé kápẹ́tì fún láyè. Bàbá wa rólé dẹ́ndẹ̀ yìí máa gbáradì àbájọ ọmọ Lúkà Great TV, àwọn Lúkà ní àgbà pásítọ̀tì àgbà visa ní Rwanda. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Àwọn àpẹẹrẹ ti lójú síta ẹ̀yà padà sí Canada. Ẹ̀gbọ́n dáadáa àmì tó gbéra pé àníṣe ìgbòho, mo nífẹ̀ẹ́ dáadáa, mo nífẹ̀ẹ́ bàbá tí èmi máa mọ̀ wọ́n nífẹ̀ẹ́ bàbá kí adé nínú nígbà tó ní àwọn pé kí wọ́n gba tíkẹ́ẹ̀tì tó lọ ní ọ̀gá tí àbúdá. Mo sì máa sọ pé ìrìnàjò tó bá dá rẹ̀ lójú wà lọ ní wà lọ́sọ̀rọ̀ lọ́wọ́ àwọn tó wà nílé, torí ẹ tó wà nílé wà ní ìṣàlàyé wọn púpọ̀ ọ̀pọ̀ máa sọ lórí social media. Ẹ̀gbọ́n mi ọba ní Canada, ọba náà tó méjì èmi máa mọ̀ bí a ti ní ẹ máa ń lo òkèlè ẹ bá jáde ní títì, torí pé ọba lẹ́yìn Yorùbá gbọ́dọ̀ máa lo òkèlè ní. Ẹ bá kó sókè, ẹ bá kí wọ àwọn ará ní ẹ lọ sí ìlú Benin. Kí ló dé tẹ̀ fi lọ ìlú Benin? Nítorí bàbá wa ní ìtàn àbí Ìgbòho àti tó lẹ́kọ̀ọ́ nífẹ̀ẹ́ Yorùbá àlejò ọgbà wọn ṣàlọ́ bàbá lọ́fẹ̀ẹ́ ní sùúrù.
Ẹ ṣe brother mi Ọláyẹmí Kóìkì, òun ni kí wọ́n yẹn lọ. Ẹ̀sẹ̀ mo kí gbogbo ara àdé kò lè gbogbo ẹ̀yìn sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo kí àwọn bàbá wa tí wọ́n ṣiṣẹ́ takuntakun fún wa. Bàbá wa Adébánjí Akíntóyè àti bàbá wa ṣe olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho. Mo kí gbogbo wa. Mi ì ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ lórí ọ̀rọ̀ bàbá Adéníran. Bí pé a ti mọ àwọn ẹni yìí gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe iṣẹ́ fún àwọn olóṣèlú. Nígbà tí èmi lọ lé láti bí mo lọ sí ọ̀dọ̀ olóyè pẹ̀lú bàbá Bánjí Akíntóyè, mi ìsáláì má rí díẹ̀ nínú àwọn ìwà bàbá yìí. Mo rí bàbá yẹn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ owó ju ẹ̀mí wọn lọ. Tí wọ́n bá pe bàbá Adéníran pé wọ́n fẹ́ ra ìyàwó wọn, tó bá jẹ́ owó gidi, bàbá Adéníran á ta ìyàwó wọn. Bí wọ́n ṣe nífẹ̀ẹ́ owó tó.
Ee, ṣe tún gbọ́ bàbá Adéníran.
Owó ẹ̀dá bẹ́ẹ̀ dẹ̀ ní kò sí ibi tí owó ẹ̀dá bẹ́ẹ̀ máa wà. Tó lè tó nítorí Lẹ́nu tí wọn pẹ̀lú èròǹgbà tí wọ́n máa bí. Gẹ́gẹ́ bí ọba ti sọ lẹ́ẹ̀kan, ẹni àwọn tí wọ́n ní ìwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ nínú ọ̀rọ̀ Yorùbá nìkan yìí, wọ́n pọ̀ nígbà wọ́n ti díẹ̀. Àwọn tá a rí, àwọn la rí. Àwọn kan wà tó jẹ́ pé èsì èròǹgbà tí wọn ó yàtọ̀ sí nǹkan tí oníkálukú wa ṣe yìí tí wọ́n sì wà láàárín wa. A rí tó jẹ́ pé ó wà ipò gómìnà ni nílẹ̀ Yorùbá bá ti bọ́ sí fẹ́ jẹ gómìnà sílẹ̀ ni òun lẹ́nu ní ìṣe interest nínú ẹ̀ pé tó ní sàrà àdúgbò. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò sí nǹkan tó ní káìsí ẹ bá pè é, kò sí ẹni tí ò ní tẹ̀lé nítorí tó wá. Ní ìsáláì máa rí kankan nípa bàbá tó ní ọgbà tí mo lọlé bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta gan tí mo lọ sí ìtọ́nu. Èyí tó ṣẹlẹ̀ lójú mi lọ́jọ́ kan, àwọn èèyàn kan tó ń wò pé àwọn bàbá yìí ṣe takuntakun, wọ́n fún wọn ní owó kan. Olóṣà sọ yóò sọ ní ìdárúkọ owó yẹn. Ìgbà tó wọ́n fún bàbá Adéníran sọ pé wọ́n fún wọn ní owó yẹn, wọ́n wá fún bàbá Adéníran ní ẹ̀tọ́ wọn. Bàbá láti wá bá olóyè lé wípé pé òun gbọ́ pé wọ́n fún un lé báyìí pé báyìí wọ́n fún un pé pé kí wọ́n fà pé àkáǹtì tó ń fún un dé sí. Èyí tí olóyè béèrè lọ́wọ́ bàbá dé pé ṣé ẹ fẹ́ kán owó yẹn sí àkáǹtì yìí, wọ́n bẹ̀ bàbá dẹ̀ wọ́n dẹ̀ gba àkáǹtì bàbá Adéníran, wọ́n dẹ̀ sẹ́ndì owó ìsíbẹ̀ tí ìṣe mílíọ̀nù 1 sí ìkíní. Ní ìwádìí sọ bóyá láàárọ̀ ìbóyá bàbá Adéníran kó owó náà sílẹ̀ wípé kí bàbá Akíntóyè gbà àbí kọ́ fún olóyè Ìgbòho náà lẹ́ta fún owó náà di àárọ̀ ìwé ìmọ̀ sọ̀rọ̀ yìí. Ẹni gbogbo olúwa bẹ́ẹ̀ yẹ ẹrú ẹni bẹ́ẹ̀ yẹ ẹ̀yẹ ẹ̀ pé ó jẹ́ olórí nìkan nítorí pé ó ní èròǹgbà tiẹ̀, ó ní lọ́kàn láti ṣe. Ó ní sọ pé mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Bàbá Adéníran kì í ṣe ọ̀dàlẹ̀ ó ṣe yé mi sí nítorí pé kì í ṣara Yorùbá Nation. Àwọn la fi ọmọ àparò la fi sábẹ́fà ń gbèkà tó lọ bàbá Adéníran jẹ́. Kì í ṣe ọ̀dàlẹ̀, wọ́n rán bàbá Adéníran ṣe kò lè dalẹ̀ àwọn tó ránṣẹ́. Àwọn tó wà pẹ̀lú wa tí wọn ò ṣe làákàyè tó, àwọn ní ìwọ́n kò lè tó wọn. Nítorí pé bàbá tẹ̀yìn bá farabalẹ̀ tó gbọ́ òye ètò lọ lọ́tún àti lọ́sìn, àmọ́ ibi tó ti wà á sì mọ ibi tí wọ́n wà. Olóṣèlú ni bàbá Adéníran. Àwọn àgbàlagbà tí wọ́n fẹ́ kílẹ̀ yóò bá da, àwọn ni wọ́n bàbá Adéníran ṣẹ́. Ó dẹ̀ jẹ́ iṣẹ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Tí gbogbo wa bá ṣe làákàyè, ẹ rí pé ìbò ń bọ̀ ó kù díẹ̀ ni bàbá Adéníran ti jàgbọ́dọ̀ tó padà sílé. Nítorí pé ó ti àṣìlè ìgbẹ́, ó ti rí pé iṣẹ́ ìwà ṣe ti parí iṣẹ́ yẹn láwọn ará bíi. Tó àrídà tí ó tó jìnnà, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá wọ́n máa mọ òtítọ́ yàtọ̀ sí irọ́. Ajẹ́ ìdí èdè lórí ènìyàn ẹ̀sìn òkú wọlé.
Àgbàlagbà bá sọ̀rọ̀ kí o gbọ́dọ̀ tó wá di méjì lọ, kí o tó wá di mẹ́ta lọ. Ẹ jẹ́ lọ sí ìgbọ̀ yàrá kò gbọ́dọ̀ kú. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ mi lọ. Ẹ̀yin ilẹ̀ sáré nísàlẹ̀. Bá wa gbóhùn sókè. Kí ni o máa bá wa sọ? Torí pé ìwọ ariwo ẹ̀kọ́ nísàlẹ̀. Yorùbá Nation now, Yorùbá Nation now. Ǹjẹ́ wọ́n fọwọ́ aago sẹ́yìn àbí báwo? Òwe yọ, ẹ máa gbóhùn sókè sà.
Àwọn kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá o, àtàwọn tó ń gbọ́ wa náà, mo kí gbogbo wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Èmi ọmọ ẹ̀kọ́ mi lòmíràn náà ni o. Ìwọ́n tó ní kọ́ máa sọ lórí bàbá Adéníran ni wípé mo rántí gbà yẹn dáadáa, inú mi dùn torí mo fẹ́ rántí Maxwell. Maxwell, òun náà wà lára àwọn tó jẹ́ bí olùdarí, ó dẹ̀ tó wá jẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá nígbà yẹn. Ìkan tí mo kàn máa rí bàbá Adéníran àti Maxwell ni pé wọ́n máa hájú ṣẹlẹ̀ mọ́ pé tá bá sọ̀rọ̀ nípa òṣèlú lójú àwọn èèyàn, ẹ máa ṣe bẹ́ẹ̀ pọ̀ta ní bọ̀dé bá ti wọnúlé ẹ̀wọ̀n ẹ máa bára yín sọ̀rọ̀ ní ẹ̀yìn. Mo ṣáà máa wò wípé tá bá jọ sọ̀rọ̀ kan nínú ìpàdé, bí a bá ń ṣe ìpàdé ìlànà gbà yẹn, tá bá jọ sọ̀rọ̀ kan, wọ́n á jọ ájú mọ́ra wọn. Bọ̀dé tàbí wọ́n tó wá dípò padà tí mo ti wá padà wá ń sẹ́sùn pé àwọn méjì yẹn wọ́n ní nǹkan kan. Tá bá ń sáà tó di bí apẹ́ December sábà ní pé àwọn máa declare Yorùbá Nation. Mo rántí dáadáa, lẹ́yìn yẹn ni bàbá Adéníran àti àwa tí a ṣe ìpàdé. Ìpàdé tí a lè ṣe ni wípé báwo la ṣe fẹ́ ṣe planning láti lè jẹ́ pé tó bá di pé declaration bá wáyé, báwo la ṣe máa ṣe. Ìlàjà mọ́kànlọ́gbọ̀n bàbá Adéníran ti ọ̀rọ̀ yẹn sí wa lẹ́nu. Pálábí ẹni wọ́n sọ tí gbogbo wa gbé ogun bí náà kalẹ̀. Maxwell pé sáré pápá bàbá Adéníran bẹ̀rẹ̀ yẹn. Wípé báyìí máa sọ bẹ́ẹ̀ ṣẹ́ ti ọ̀pá ní ọ̀pá mọ̀jọ́ lórí àrò ní ṣẹ́ ti ṣe bá ní ṣẹ́ ti ṣàwó ní. Ó ní Maxwell máa ní sùúrù. Ṣe bẹ́ẹ̀ mi náà kọ́ ń sọ ọ̀dọ̀ tèmi náà ni ká lè mú bí ní àwọn èèyàn. Láì mú kó dàbẹ́ bá ọkàn gbọ́rọ̀ táwọn kan sọ́kọ̀ lọ́jà nù. Lẹ́yìn àwọn méjì àjọmọ́ ìmáa ṣe nǹkan bí nǹkan tí ọba tí wọ́n sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ bí atọ́ bá wọn tẹ̀wé àbí wọn ṣe wí lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń bí bàbá. So ẹ máa ti rí níbẹ̀ yẹn pé ìwà ọ̀dàlẹ̀ ni. Àmọ́ bàbá lẹ́yìn ọjọ́ nìkan mọ́ ti gbà yẹn nígbà tí mo lọ sí Bẹ̀nẹ̀ tó di ọ̀rọ̀ ti Ọ̀wọ̀. Bàbá Májàsọ́lá ṣe ń lọ káàkiri tó ń gbọ̀n pé ó ń ṣàwọn káwọn wọnú káwọn wọ Nàìjíríà tẹ̀ káwọn lọ fèsì wọn nígbà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Bàbá Professor Banji Akíntóyè nìkan ló ń bẹ bàbá Májàsọ́lá níbi kí wọ́n ní sùúrù nígbà ó létò jẹ́ níṣẹ́ bàbá nínú ọkọ̀ tó gba tọkàn wó báyìí wípé ìjẹ́ ìdájọ́ ogun wà ní àlejò kí iṣẹ́ wúyá kó máa lọ mọ̀ wọ́n máa sọ lọ́kọ̀ bàbá yìí. Bàbá yìí wọ́n máa sọ anything lórí nǹkan bẹ́ẹ̀ yẹn. So àìmọye bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ìpàdé tó yẹ kí a máa ṣe tó dẹ̀ pé kí lọ síwájú máa bá tó yẹ pé bàbá Adéníran ni wọ́n ń dá yàjò yẹn padà sẹ́yìn. So èmi kan máa ń bìlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ní pé ọ̀rọ̀ Yorùbá ọlọ́dẹ fún Yorùbá lágbára tó pọ̀ ìgbẹ́ Oòduà gbé wà pẹ̀lú ìgbòdà rẹ̀ tá à ń sọ lásán láì má tiẹ̀ sọ bí àpò bá wọn sọ̀rọ̀ yẹn ó wọn máa ṣe lórí gbogbo àwọn ọ̀dàlẹ̀. Tẹ́nu wá dẹ̀ wò àwọn kan tó bí pé nípa àwọn tó ti bá táìmù election lọ, wọ́n ti bá tiwọn lọ. Àwọn kan gẹ̀rẹ́ wọ́n fi máa lo defamation of character láti máa mú àwọn Yorùbá bóyá àwọn adájọ́ lóòótọ́ láti máa fi máa bà wá.
Nation sẹ́yìn. Ọlọ́run á san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n joyè lèṣù èèyàn nínú struggle Yorùbá Nation, tí wọ́n dá wa dúró, tí wọn ò tí ì jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá Nation títí di àsìkò yìí, pẹ̀lú gbogbo àlàkọjá wa, pẹ̀lú gbogbo nǹkan tójú rí, Ọlọ́run á san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní àpapọ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ojú èèyàn burúkú wo bàbá Akíntóyè, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ro àròjinlẹ̀ lórí gbogbo nǹkan tí ẹ rí àti èyí tí ẹ gbọ́. Ẹ ro àròjinlẹ̀. Bàbá Akíntóyè ò dalẹ̀ ọmọ Yorùbá. Ìgbìyànjú pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, òun ni bàbá 80 years plus ṣe, wípé káwọn máa fi ìyálẹ̀ fún ìran Yorùbá. Ohun tí bàbá Akíntóyè ṣe nìyẹn. Ìkọ̀kọ̀ náà, Sunday Igboho, wípé kí ìran Yorùbá yé jìyà mọ́. Ọmọ Adéyẹmọ jókòó, bàbá yẹn wò sùsùn wípé àwọn táwọn lè máa lo mọ́tò 20 million, 50 million, mọ́tò 100 million, mọ́tò lọ ṣùà, bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan kúkú ebi. Kí láǹfààní ọlá àti ọrọ̀ táwọn ní? Wọ́n dìde, wọ́n jà fún ọmọ Yorùbá ni, wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Wọ́n dìde, wọ́n jà fitafita ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká padà sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ wo ìgbà tí ìrìn àjò yìí tó bẹ̀rẹ̀, tí Onítìrí ò tí dé. Ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ lẹ́sẹẹsẹ. Ẹ wo bá ṣe ń ṣe tí Ọlọ́run dẹ̀ fún wa ṣe. Ẹ wo ìgbà tí bàbá Adéníran dé. Ẹ wo bí gbogbo ẹ ṣe dà pẹ̀lú Onítìrí. Níjọ́ kínní àná, wọ́n ní báwo ni fídíò tí wọ́n ṣe ní Benin Republic, báwo ló ṣe dọ́dọ̀ Sahara Report? Wọ́n parọ́ ẹ̀ mọ́ bàbá Èkìtì. Ó ní bàbá Èkìtì ló máa gbé fún Sahara Report. Kò sí itú tí wọn ò pa tán lórí platform, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò sí nǹkan tí wọn ò sọ tán lórí platform, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò sí èpè tí wọn ò ṣe fún àwọn innocent people tán. Ṣùgbọ́n ẹlẹ́dàá gbogbo wọn pátápátá bí bàbá Adéníran. Èmi tí mo eléyìí ti pẹ́ o. Ó ẹ nǹkan tó jẹ́ tèmi dákẹ́ nígbà kó má dàbí pé, ah, why Lady K? Ṣùgbọ́n mo dúpẹ́ wípé mi ò fi ọ̀rọ̀ síkùn kó jẹrà mọ́ mi nínú. Mo ní àwọn ẹlẹ́rìí tí mo ti pè láìmọye ìgbà tí mo ti sọ fún wọn wípé bàbá Adéníran traitor ni. Láti ìgbà case bàbá Èkìtì ni mo ti mọ irú èèyàn tí bàbá Adéníran jẹ́, pé traitor ni. Nígbà tí bàbá Adéníran ti lè máa sọ fún Dr. Oríire àti Ọ̀túnba ẹ̀bá gbọ́pàá bikini, Ọ̀túnba yẹn jẹ́ má tó gbé bàbá Èkìtì lọ sí court, wípé gbogbo nǹkan tí bàbá Akíntóyè bá ti ń bá wọn sọ, kó máa record ẹ̀. Kì í ṣe wọ́n ní wọ́n ní mo fi etí mi gbọ́ ni. Láti ẹnu Ọ̀túnba ní èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ ni mo ti gbọ́. Láti ẹnu Ọ̀túnba ni mo ti gbọ́ wípé bàbá yìí ló dídì sọ fún àwọn pé káwọn máa record gbogbo nǹkan tí bàbá Akíntóyè bá ń bá wọn sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Èèyàn tó lè sọ bẹ́ẹ̀ fún aráàta, kí ni kò ní ṣe fún gbákejì ẹ̀? Kí ni kò ní ṣe fún igbákejì? Ká má wàá séèyàn tó súnmọ́ wọn. Ṣèyí bàbá Adéníran ló súnmọ́ bàbá Akíntóyè jù. Ṣéèyàn tó lè sọ fún àtà pé ẹ máa record ẹ̀, ṣóun ni ò ní record ẹ̀? Ṣóun ni ò ní wá ìṣubú bàbá yẹn? Ṣóun ni ò ní wá bẹ́ẹ̀ ni bàbá yẹn ṣe máa kúrú? Ṣóun ni ò ní wo èrò burúkú sí bàbá Akíntóyè? Gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ wake up. Bàbá Akíntóyè ò kì í ṣe ọ̀dàlẹ̀, Sunday Igboho kì í ṣe ọ̀dàlẹ̀. Ẹni bá dẹ̀ dalẹ̀ abálẹ̀ lọ ni, bí ọ̀rọ̀ àwọn àgbààgbà. Èmi ti gbọ́ tipẹ́tipẹ́ pé bàbá Adéníran ó ṣiṣẹ́ fún ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ni. Mo ti gbọ́ tipẹ́tipẹ́ wípé bàbá Adéníran gbowó lọ́wọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ kí n tún wá shock gbogbo yín. Kó tó di wípé wọ́n wá bọ́ sílé Sunday Igboho ní 2021 ní bàbá Adéníran ti gba owó lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀. Kó tó di wípé wọ́n wá bọ́ sílé Chief Sunday Igboho ní bàbá Adéníran ti ń gbowó lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀. Láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ struggle, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo wọn, wọ́n pẹ̀lẹ́ ẹni tó plant bàbá Adéníran ti bàbá Akíntóyè. Ṣùgbọ́n inú kan ló gbé bàbá yẹn borí. Inú kan ni ò fi ẹ̀mí bàbá yẹn lé wọn lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ sọ fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa.
Èmi dúró nídúró pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú ni. Mi ò dúró nídúró owó, mi ò dúró nídúró ipò. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣe nítorí owó, nítorí ipò, Ọlọ́run á mú gbogbo yín. Ẹ̀yin yẹ́yìn bàbá, tẹ bá wo fídíò, mo fi yọ́nà lọ́wọ́ bá bẹ̀ yín. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa ṣù, èmi ni mò ń sọ̀rọ̀. Ẹ jẹ́ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ jẹ́ ká máa expose àwọn ẹni bí, ẹ jẹ́ ká máa fi àṣírí àwọn ẹni bí síta. The more tí a bá ṣe ń bu ẹni bí, èèyàn ló máa máa ṣiṣẹ́ ibi sí láàrin wa. Ṣùgbọ́n tá a bá ń tú àṣírí wọn, tí àjẹ́ káṣírí wọn kó bọ̀ láàrin wa, wọn ò lè ní agbára mọ́ láti ṣiṣẹ́ burúkú láàrin wa. Wọ́n gbé fídíò ọjọ́ kìíní àná, wọ́n gbé fún Sahara Report. Bàbá Adéníran yìí pẹ̀lẹ́ ẹni tó takú tí wọ́n snap bàbá Akíntóyè. First time tí gbogbo èèyàn máa wo orí bàbá yẹn nìyẹn, bí tí bàbá yẹn ti gbàdúrà. Ó lè deny so many things. Ṣé ẹ mọ̀ bí tó bá ti wà nínú meeting bẹ́yẹn, bí bàbá Adéníran máa ti tẹ record sápò tó máa record gbogbo meeting tó ṣe? Ìjọ́ kìíní àná, Chief Sunday Igboho ṣe meeting pẹ̀lú gbogbo àwọn àgbààgbà. Mo rántí kí n tó wá sí Nàìjíríà, wọ́n cut fídíò yẹn, wọ́n gbé síta níbi tí Chief Sunday Igboho ti sọ̀rọ̀ wípé à ẹ má dá Ọ̀ọ̀ni yẹn lò, kíníkan kíníkan. Wọ́n cut ẹ̀, wọ́n gbé síta. Ó tọ́ bí ó tọ́. Ṣé ẹ mọ̀ bóyá bàbá Adéníran náà ni wọ́n ṣiṣẹ́ yẹn? Ṣèbọ́ wà nínú meeting yẹn tí wọ́n ṣàn wá down for everybody, tí wọ́n wá ìṣubú everybody. Ọlọ́run á dẹ̀ sọ fún yín, torí pé kí ni ẹ̀yin náà bímọ. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì aláyọ̀, lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa. Ẹ jẹ́ bá mi share program yìí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹ má gbàgbé láti bá mi tẹ top up, ẹ bá mi tẹ love, like sí, ẹ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ ṣé gan, á dáa fún gbogbo yín. Ó dàbọ̀.